Àlọ́ olóńgìní tí gàjà o, lẹ́kúnlé olóńgìní tí gàjà o, ojú mi ti tó lé, ojú mi ti tó kó ṣẹ́rí nílé àgọ́dọ̀. Ojútẹ́lẹ̀ TV ṣò ní kẹ́ máa wò nílé. Ojútẹ́lẹ̀ TV, àwọn lèèyàn ṣáńkó, àwọn lèèyàn gbogbo mi ó sì ṣàǹkárí àgbáyé. Ojútẹ́lẹ̀ TV má yìí kò tiẹ̀.
Bàbá ìṣàn sọ pé tí wọ́n bá ṣe DNA ọmọ ẹ̀, òun ò nígbàgbọ́ sí Mohbad fún ọmọ yìí tí ó wà níta láti jẹ́ tí mo tí ì sí. Ǹjẹ́ lè dà ṣó yẹ kí ni gẹ́gẹ́ bí wòlíì Ọlọ́run, kí làfojúsùn yín lórí eléyìí sà?
Àbá ti jẹ́ kẹ́ni tó kú lọ sinmi ni. Mohbad ò sí bẹ̀yẹn mọ́, ti lọ. Pákó náà pé bẹ́ẹ̀ ó dàbí ẹni tó kó ice fish wá láti Turkey tó wà ní fridge, tó lọ kó Èkó, òun ṣe kó dé fresh, kò tó kó Èkó fresh. Ọjọ́ tẹ̀mí òwe ẹja ti bọ́ ló ti di pẹ̀lú iyẹ̀pẹ̀. Then when you look at Jeremiah 22 from verse 10 lọ, ó ní má ṣe pohùn rere nítorí ẹni tó kú, má ṣe wàhálà nítorí ẹni tó ti lọ, tó ẹni tó ti lọ ò lè padà sórí iyẹ̀pẹ̀. Kó fi gbogbo wọ̀nyẹn lẹ̀, kí bàbá ẹ̀ fọwọ́ wọ́n kó gbàgbé ẹ̀, torí táìpù ẹ̀ kó tọ́jú ọmọ yìí, they were not to be found. Mi ò change nǹkan tẹ́mi mọ́ sọ. Tó bá gbé bàbá àtìyá ẹ̀ wọ́n ti sapa tó ń sa nígbẹ̀yìn yìí lákọ̀ọ́kọ́, ọjọ́ wedding Mohbad bá jẹ́ alárinrin gbogbo the whole world. Then gbogbo ibi táwọn bàbá àtìyá ẹ̀ bá nílé sí láyé àjò ilé lọ, but ògo yẹn ti Tẹ́mi sọ.
Ní nǹkan tẹ́mi sọ. Àwọn bá rí kí ni èlò lọ́jọ́ alẹ́.
Oh yeah, but ó ti lọ. Ó dàbí ìwọ tó pọ̀ mọ́ ẹ lọ sí school tí wà àtọ̀rẹ́ wà mẹ́ta tí ń ṣe fàájì náà, ọ̀rẹ́ mo láti dìde, fẹ́ lọ bá àwọn ọmọ mi, mo láti padà òde gbé wọn bẹ́ẹ̀, gbé wọn bẹ́ẹ̀. Àwọn ọmọ yẹn ti mọ̀ ẹ́. When our father took us to school with that car, now daddy, we pray the Lord will buy you another car. Lẹ́tọ́ ra jeep mi. Ìrìn àwọn ọmọ yẹn náà ní orí wọn ló ń pèsè. So ó ti ṣe mistake eléyìí, ó ti wáyé eléyìí náà, kó gbà bẹ́ẹ̀. Wọ́n gbọ́ mọ́lẹ̀ fún DNA o. Ọmọ yẹn ò lè, kò sí nǹkan tó fẹ́ ṣe fún bàbá mọ́ bá síbẹ̀. So kọ́ mọ́ yẹn gbà kó gbà fọlọ́run.
Wọ́n ṣẹlẹ̀ bóyá ogún yẹn náà ló ń fa nǹkan tó máa yẹn fílẹ̀ royalty gbogbo ẹ̀.
Mo ní kó gbà fọlọ́run sàfi gbogbo yẹn lẹ́kẹ̀ẹ́ ogún kìlọ̀ tí ó fẹ́ kọ́kọ́ ọmọ yẹn ló gbàgbé gbogbo ẹ̀. Ta ló mẹ́rin tó máa rí 2030 nù wa, gbogbo àwọn tó ń fa wàhálà yìí yóò sì gbogbo ẹ̀. So ẹ jọ̀ọ́, ẹ jẹ́ kí ayé, ẹ jẹ́ kí ìlú sinmi, ẹ jẹ́ kí ayé sinmi, ẹ gbàgbé ẹ̀. Kó jẹ́ kí wọ́n lọ sí, kò sí ló fẹ́ ṣe sí. Ó fẹ́ lọ gbẹ òpin wọn ní gbẹ́lẹ̀ mẹ́ náà. Kó ṣe nǹkan nígbà tí nǹkan sì ní tó sì ní yìí inú. Wọ́n bá dẹ̀ ti fílẹ̀ fún kíkúkú. So bó ṣe rí nìyẹn.
Àdúpẹ́ sà. Àwọn àríwá.
Tàkasúfè ìyẹn Habib Òkèọlá Portable ẹgbàmọ̀ràn mo kàn fẹ́ ká tún repeat ẹ̀ ní orí tẹlifíṣàn, kó má jẹ́ pé inú ìwé nìkan. Ẹni kó stop duping people, pé kó mọ ibi tó ń lọ, pé ìjọ́ kẹjọ kan wàá fi ayé sílẹ̀, then kó try nínú ọdún yìí pé kó change ìwé ẹ̀, pé ó ti lè pariwo jù, pé pariwo káàkiri, kó try láti calm down.
Calm down.
Then ẹ tún sọ pé àwọn ọmọ ẹ̀, pé kó fi ọ̀nà Ọlọ́run kó fi kọ́ àwọn ọmọ ẹ̀, then kó pay against massacre lórí àwọn ìyàwó àtàwọn ọmọ ẹni 2027. N fẹ́ kẹ́ ẹ bá wa láyé dáadáa, kó má jẹ́ inú ìwé ni ó lè má láǹfààní sí ìwé yìí.
Láti rí ìwé yìí.
But a mọ̀ pé máa fọ́nrán yìí, ó máa láǹfààní sí.
Àdọ́dọ̀ ẹ̀.
Portable ẹ̀sà, kò sí nǹkan tó lè ṣe ọmọ Yorùbá tí ò ní kàn mí. We are all the same. Ìgbà tó fẹ́ lọ kọrin, mo ní kó má lọ. Tó bá máa kúrò ńbẹ̀, wọ́n á jí lọ́mọ, wọ́n á jí láyà, wọ́n á jí ìyàwó ẹ̀ lóbòdó, gbogbo everything ló máa ṣẹlẹ̀. Then ó máa regret pé òun lọ bá ṣẹlẹ̀ ṣe kankan. Ọjọ́ tó ń bá tún pé ó máa sá ni. Ṣé kò ti ṣẹlẹ̀? Then ìsìn wọ́n ní kó má pariwo mọ́, kó má ṣe nǹkan ìní lókì. Then kó dẹ̀ tó wá fi àwọn ọmọ àtìyàwó, because gbogbo àwọn ọmọ tó ní ló gbọ́dọ̀ ṣe DNA. Bí ò bá jẹ́ kí gbogbo wàhálà ẹ̀ láyé kó má já sófo. Then kó dẹ̀ kọ́ wọn ní the way of the Lord. Then kó dẹ̀ fogun tó lè mú wá ká àwọn ẹbí ẹ̀ mọ́lé ní 2027 tó máa pa wọ́n. Kò dẹ̀ sí ìjọba tó fẹ́ ṣe mọ́ ti pààyàn kan lábẹ́òkúta bẹ́ẹ̀, wọ́n pa báńkì mọ́ni, àwọn pa ìyàwó ẹ̀, pa àwọn ọmọ àwọn ọlọ́kan sódò. Àwọn ìrànwọ́ yìí náà, nítorí pé àwọn fáàtì kan wà lọ́wọ́ wọn ní CBN tí wọ́n fẹ́ lẹ́nìkan kẹ́ ló gbà wọn sí driver, kò dẹ̀ fẹ́ ràn wọ́n lọ́wọ́, lòun fi pa gbogbo wọn. So kó jọ, torí ilé ayé yìí fúngbà díẹ̀ ni o, kò sí kékeré, ojoojúmọ́ ló ń dàgbà sí. Kó yé máa ta kókó wẹ́wẹ́, mùsùlùmí méjì kan lọ sí títì, kò fọ́n sókè. Kí ló dé tí ó kó lọ sí báǹkì?
Kí ló táwọn bá fẹ́ gbé fèrè tó fún wọn ní bank account? So gbogbo wọn yẹn kò ní ìdí ẹ̀. Àwọn Fúnláyọ̀ Kútì, ibẹ̀ náà gbà kọjá. Àwọn Mary Slessor, àwọn ìlú iná náà gbà kọjá. So anything téèyàn bá da ṣọ́ọ̀bù ló máa last.
Bàbá, ó fún ẹ̀ ṣàánú ni.
Inú kò ní ìdí ẹ̀, iṣẹ́ ló máa wá fáwọn èèyàn. Bó dá pure water factory lẹ̀, kò tí pọ̀ jù. Bó dábì tó ti ṣe crèche, tó ti kọ́ àwọn ọmọ ní school lọ́fẹ̀ẹ́, kò tí pọ̀ jù. Gbogbo owó lẹ̀ fún science student, kò tí pọ̀ jù. Kò sí mọ́tò lè ṣe fẹ́lẹ́ bí tó fún ní ₦5,000 ní January.
Ọmọ àná tán.
Ah, ah. But ìbádà kó bá wáṣẹ́ àwọn ẹni look at John 15 and Luke 5. Luke 5 sọ wípé only we be toiling all night. We have been toiling what? All night. Then kó máa ṣe nǹkan tó lọ́pọlọ lórí. When you look at John 25, then when you look at Matthew 23, ó sọ wípé, and then Matthew 23 from verse 16, gbogbo ẹ̀ ló ṣàlàyé síbẹ̀. So kó try tó bá lè tẹ̀lé nǹkan tó ìwé yìí sọ, tẹ̀mí mọ́ sọ, kò sí wàhálà.
Àwọn kan tẹ̀lé ariwo tó ń pa yẹn pé business ni.
Kò sí business Kò sí.
Pé káwọn yẹn lè bá àwọn kórúkọ ẹ máa lọ sí pé àwọn kan ti ní lẹ́yìn ìsàsùn pé kò ní rè mọ́.
Ṣé bí Ṣé bí wọ́n ṣọmọdé, ṣe bó lọ school, ó graduate, ṣe bá lájú, ṣe bí ọ̀rẹ́ ẹ lọ sí Mẹ́kà, ó dé.
Alo rẹ̀ láti fẹ́ ká ni.
Ẹ ó ṣẹ̀ dé.
Tó kúrò níwà fún yín.
Bọ̀ kó dé ìsìn, kó kàn gbogbo ẹ̀yìn iwájú, kó ní yọ gbogbo ẹ̀ dànù lẹ̀ lọ́n, kó lẹ góòlù mọ́, kó lẹ fanta, kó lẹ gbogbo ẹ̀, kó ní òun ní ìdáríwó. A lọ parí course tó ṣe yunifásitì ẹ̀, kó tó bẹ̀rẹ̀ sí ṣe alájẹ ẹ̀. Ìyẹn ò dẹ̀ àbí kó dẹ̀ take life easy. So that is it. Tó bá wọnú plane yìí sí, gbogbo alájọ rọ́ bọ́ọ̀lẹ̀ lẹ́ẹ̀kan náà, ẹni tó sun business class, ẹni tó sun first class, ẹni tó mọ̀. But a máa ń jáde ṣe sọ pé first class and business class wọ́n máa kọ́ jáde, báàgì wọn náà máa kọ́ jáde lórí owó wọn. Ṣùgbọ́n tó bá ti gbọ́ bá tó ẹ̀yọ̀ ẹ̀fẹ́ nípa ìpẹ̀lẹ́ ẹ̀kọ́ gbogbo ẹ̀ wọ́n tó àwọn yẹn ní ló máa di plane lọ́wọ́. But ẹ̀kan náà làlá o, but ó jẹ́ yàtọ̀ síra.
Oúnjẹ yàtọ̀ yàtọ̀. So Portable kó parí, kó dákẹ́ ariwo à ń ṣe wèrè lórí ó tẹ̀lé wèrè lórí lòun.
Ṣe kò lè jẹ́ wèrè.
Ó ní ìdààmú àdúgbò.
Ọlọ́run ní jẹ́, kò ní jẹ́ ìdààmú àdúgbò. Ìdààmú àdúgbò ní amrọ̀bà, kò dẹ̀ ní ṣe amrọ̀bà. Tó bá gbọ́ mọ́ máa sá.
Bàbá, ká tó máa lọ lọ́rọ̀ tèmi, àìpẹ́ láìpẹ́ yìí ni bàbá Mohbad tún lọ káàkiri, ó ṣe interview ìyàwó Mohbad náà.
Hey, thanks for watching this video. Subscribe on our YouTube channel, subscription is free. You can call us on 0080597807 for your event coverage. Thanks.